Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ẹdẹ. Ọlọ́run bá wa sí bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Amina.
Má jẹ́ wọn ráre.
Àmín.
Má sì dọ̀tí bàbá.
Amina.
Wala la ilaha illallah.
Àmín.
Àwọn bàbá wa àáfàá àgbà nílùú Ẹdẹ, àwọn tó tún tẹ̀lé wọn, akọ̀wé àwọn àáfàá, alága àwọn àáfàá, gbogbo bí wọ́n ti ń tò ó fẹ̀yìn àáfàá nílùú Ẹdẹ yìí, èmi náà tó bẹ́ẹ̀. Níbi ó ti bẹ̀rẹ̀ débi ó pín sí ìkútọ́ yíyáwọ́ ọlọ́mọdé sí i láàrin.
Amina.
Tandoti sára yín ni. Ẹ̀yin lọ́ba wa ni, ẹ̀yin sì ń wó sùn ẹ̀ sì gbàlejò ẹni tí èsì ara yín.
Ma fi bariyati ma yukidi hawaijana.
Àwọn àfa alásàlátù ń bẹ lẹ́dẹ̀ lọ gbà ìlú Ẹdẹ ẹsẹ̀ ìlú kan téèyàn máa bọ̀ dáa pé a lọ sọ̀rọ̀ Ọlọ́run fún wọn lẹ́dẹ̀ ní. Àwọn náà fa láàbà tó jẹ́.
Ma fi bariyati ma yukidi hawaijana.
Amalu tá a lọ tá a gbà ń lọ sí wá sí báwọn àjẹ́. Amalu tá a lọ tá a gbà ń lọ báwọn oṣó sọ̀rọ̀. Amalu tá a lọ tá a pé ta ni àwọn olùfẹ́ bá sọ̀rọ̀ ń bẹ̀ rí, àwọn kì í gbọ́ kì í gbà. Amalu tá a lọ tá a pẹ́yìn tá a wá bá sọ̀rọ̀ ní ẹ̀yin mọ̀nàfìkì ni. Amalu Ẹdẹ àáfàá ní gbogbo èmi ò rójúlé kan lẹ́dẹ̀ẹ́ tẹ̀ ní ráàfáà pé ojúlé kan ní lẹ́dẹ̀ ẹ wá bá àfa bẹ wọ́n bá rí bẹ́ẹ̀. Alẹ́ ìbá kìí ṣe kọ́tẹ̀ yín lójúmọ́lẹ̀ o, ọ wá lọ gbá àfa mi wá o, kìí ṣe bẹ́ẹ̀ o. Alẹ́ ìbá ní ń kílíà o, èmi kìí ṣe mi o, ọlọ́ọ̀lọ́mọ yẹ ìlú tí mo ti lọ, ìlú tó le mo lọ, ìlú tó mọ́ fúyẹ́ mo lọ, mo lọ mí lóru nǹkan yìí ń kọ́. Àmọ́ tí àlẹ́ ìbá kìí ṣe kó wò pẹ́yìn àfáà mi, ẹjọ́ wọn lè gbá àfáà mi wà, ẹ kìí ṣe bẹ́ẹ̀. Wọ́n sábẹ́ kó ṣe kóhun tó gbẹ́ nìkan wá tí ó ké fátíà tí ó sì tu tẹ̀yìn àfọwọ́sí ta mí sí ọ̀tàn. Ìlú Ẹdẹ, Ọlọ́run lọ́mọ yẹn pòfẹ́sọ̀ tẹ́ ní nípa kéwú, Ọlọ́run lọ́mọ yẹn àwọn ọmọ yẹn tí ń bẹ ní mọ́sárì nílùú Ẹdẹ yìí. Bẹ́ẹ̀ bá lóun wá kéwú wá ṣe kíní kan nílùú yìí nípa kéwú, èyí tí wọ́n wí fún ni pé ọwọ́ agbọ́mọ kí ìyá rẹ̀ ni. Ẹ bàbá wa kan tí ń sọ̀rọ̀ nísìnyí, ibi mo jókòó jẹ́ rí wọn, bàbá tí ń sọ̀rọ̀ kí n tó wá gba máìkì. Ẹ ń ga. Wọ́n èké wò ọ̀rọ̀ ni bàbá ní ń sọ, ìyẹn sì ń gbádùn ẹ̀. Èèkàn kéwú. Wọ́n sì ń ju kéwú láàrin ọ̀rọ̀ ń. Kẹ́ bá lè mọ̀ pé àwa tẹ́ wá bá o, àwa náà ń bẹ ńlẹ̀ o. Akéyìn púpọ̀.
Alhamdulillah.
Akéyìn púpọ̀. Ìjọba Jálàbí, ìjọba Jálàbí àbúrò mi ni yóò gbá ẹnu rẹ̀. Nígbà àwọn kan ní ìjọba Jálàbí ń bọ̀ tí gbogbo ẹ̀ sì ń rọ́ gírígírí ta ni a ní ọwọ́ ayọ̀ ni à ìwọ ni. Tó bá wù mí mo lè ní ọlọ́run dúró ti àwọn ajálàsì kò tó bẹ́ẹ̀ gbogbo wọn ò dúró. Àmọ́ jókòó lẹ̀ jókòó lẹ̀.
Ya Zal Jalali.
Ọlọ́run wá sọ̀rọ̀ ní ìlú nìyí. Bàbá tó bí àlè bá bàbá wa tá lè bá tara wọn jáde, bàbá ní lọ́dọ̀ mi. Bàbá ẹ̀yin la wá bá àlè ìbá kọ́.
Ẹ̀yin gangan la wá bá, kìí sàlẹ̀ bá. Ipá lè bá ọkà gbogbo wa yìí. Ẹ̀yin lẹ pè wá. Àwọn àáfàá àwọn jòkó yìí, ibi ẹ báyìí ti bá àwọn àáfàá, ẹ gbà pé ibẹ̀ yìí ṣèjòkó rédèrèdè. Tálá àwọn àáfàá wa wá, ẹ̀yin ni. Tani Bukhari Musa wá wá, ẹ̀yin ni. Ẹ̀yin la wá wá. Ọlọ́run bá Ọlọ́run ìjòkó yìí ó dùn fi ṣe wá àti bẹ́ẹ̀ bàbá délé lálẹ́ àáròyìn àáròyìn ìjòkó. Ní dánìsì kò sójú ìyá mi, kò sójú bàbá mi. Ọlọ́run wá bá wà lé bá ṣe bọ́ọ̀ bá sin lọ́wọ́ àfikọ́ lọ́wọ́ nà ó tààrà. Yunusa Sherifu Dín Aleba, bọ́ọ̀ bá mọ́tọ́ lọ́hùn lẹ́yìn ìjòkó yìí, tó o bá súnmọ́ Ọlọ́run, Ọlọ́run nà ó tààrà. Ìyá rẹ̀ ń bẹ láyé, ah, bàbá tó bí ọ ń bẹ láyé, ọmọ tó ṣeré ibú parí jù láyé ẹ̀yin àfa, òun lọmọ tó bá ìyá rẹ̀ àti bàbá rẹ̀ láyé tó tún wá lọ wọ nájọ́ àlìkìyàmá. Jókòó jókòó àlebà. Ọlọ́run ti bá wọ̀ sí mọ́ kọsẹ̀ lára àwọn méjèèjì ló àárẹ̀ ikọ́ mọ́ kọsẹ̀ lára àwọn méjèèjì lókùtọ́ máa sá. Ọba ìyá rẹ̀ láyé ìwọ ọmọ, ọba bàbá rẹ̀ láyé ìwọ ọmọ, ọtún wa lọ pàdé Ọlọ́run bí o ti da tiẹ̀ bá ọ. Ẹ pọ̀nmọ́ nì ẹ̀rí Ọlọ́run bá yín ṣe ẹ bá ń kó èmi ò fẹ́ràn owó tó wà. Ẹ̀rí inú ìyá ń dùn, ìyá ń bu owó nípa wọ́n ń bu owó. Ìyá tó náà pẹ̀lú owó ẹ̀ ráwọn ìyá àjọhùn, àwọn ìyá àjọhùn ni àwọn tiwa tí a fẹ́ wọ́n ń jẹ gbèsè léèsì kí àwọn ò ní nọ́kọ wọn lówó. Onílù ètí ìlú tán tí wọ́n ti bá a parí ẹ̀ ìgbà kan ìgbà kan ìgbà kan rí ikú wo ló ń ṣe. أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Onílé Ẹdẹ, gbogbo yín là kí.
بسم الله الرحمن الرحيم.
Àlejò Ẹdẹ, gbogbo yín là kí pátápátá.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọlọ́run o.
بسم الله الرحمن الرحيم.
Honourable Abdulaziz Azim Azim ayin àti sọ àti yao àti mim Azim wo ayin sọd sọ Azim ayin sọ yao mim. 4,000 ló mú wa, 40,000. Ó lóun ṣe 40,000.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ sì bá ń parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Àwọn èèyàn tọ́lọ̀ ń bá pàtàkì tí wọ́n bá dé ìjòkó gbọdọ̀ mì ẹ̀rí Azeem dénú àfikójòkó tán ní sìkà tó lè sọ̀rọ̀. Ọlọ́run ní máa ṣe bẹ́ẹ̀. Ọmọ Ẹ̀dẹ́ tí máa ń bẹ ní ìtọ́jú ọmọ Ẹ̀dẹ́ tààrà, ẹ pariwo Ọlọ́run pé Allahu Akbar. Ah, ẹ̀yin àfáà náà lù ẹ máa kú iṣẹ́. Ẹ̀yin imams, ẹ máa kú iṣẹ́. Ẹ̀yin àfọwọ́àsí nílùú Ẹdẹ, ẹ máa kú iṣẹ́. Ẹ̀yin àfáà tàfsírì nílùú Ẹdẹ yìí, ẹ máa kú iṣẹ́. Ó yẹ ká kí yín kú iṣẹ́. Ó yẹ ká kí yín kú iṣẹ́. Ìní jálè ìbá ó dìde mọ́ toró òun la wá bá. Alẹ́ ìbádà àwa ní kíní kan lọ ni wọn a máa pè ní àbókí ango. Bàbá ń ṣèyàwó, ọkọ ìyàwó kò ní dìde kó mi títí ń ṣe gan.
Àbókí rẹ̀ ní ọmọ jíṣẹ́ gbogbo tó yẹ kó ṣe, àbókí ní ọmọ sí. Ẹ bá ń pe Sharifudeen Aleba. Òun náà ní lọ gbà wọn àlejò, òun náà ní gbé sí à. Kò sí kò rọrùn kéèyàn jẹ́ páàmù kó tún jẹ́ sẹ́ẹ̀kì. Gbé tí ọkùnrin, gbé tí ọkùnrin yìí, gbé tí ọkùnrin yìí, ẹbí tí ó jókòó nù.
Ọkùnrin ará ẹ̀dẹ́ yìí.
Ẹ bá ń pe àléèbá.
Àmọ̀ tí ẹ rí rí.
Àwọn èèyàn rẹ nù. À ń retí àléèbá ni. Ó fẹ́ lé àwọn èèyàn pé kí wọ́n sún sẹ́yìn ni ipá àwọn ọlọ́pàá tẹ lọ́ọ́ kó wáyé ọ̀rẹ́ ọ̀gá gangan. Ọ̀kan ní wọn àti àyà dédé ni wọ́n. Wọn náà ní gbogbo. Adébọ̀mí máa wọ̀ ọ̀gá rẹ̀. Ọlọ́run fún àlùbáríkà sí ìjókòó yìí ni ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run fún àlùbáríkà sí ìjókòó ni ẹ̀yin jàmbá ẹ̀dá kan kí mo ṣe Ọlọ́run kí n gbọ́.
Allahu Akbar.
Alẹ́ ìbá ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ bá jọ rẹ̀ ẹ bá kílíà kẹtọ́ bá fẹ́ kílíà ẹ dákun. Ẹ ó ti sú. Àlùbáríkà ni Ọlọ́run fún àlùbáríkà sí ìjókòó rẹ ni. Bọ́ bá pẹ́ sí bóyá ni gáàpù ọ wà láàrin yìí mọ́. Ẹ jẹ́ wọ́n tó ìjókòó yìí náà. Àwọn bàbá wa àáfàgbà wọ́n ní àwọn ọ̀fẹ́ rí ẹnìkankan lórí ìdúró lóyún gbangba yìí mọ́. Wọ́n ní ẹ wá bí tẹ́ bá lọ́ọ́ jókòó, àwọn ọ̀fẹ́ rí ẹnìkan kó dúró mọ́. Yes. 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 Mo fún ọ̀sẹ̀ ju márùn-ún sí fi kílíà tó bá fi kílíà. Mo fún ọ. Ìjọba jáde fi mo lọ lọ. Kọ́ fọgbọ́n sí o ṣeun. Ọ̀yẹ́ kó wọn àti àyà máa sọ̀rọ̀ ní. Ó ti dá bó ti ṣe wù, ó ti fẹ̀ díẹ̀. Ìwọ ni wọ́n wá wá, gbogbo wọn àwọn ìwọ ni wọ́n wá wá. Ẹ ó ti wá kílíà díẹ̀ báyìí. Àwọn jàlábí àdúgbò ń bọ̀ làwọn ń lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń dẹ́wò yìí náà, ó yẹ kẹ́ ẹ ti dé pẹ́. Ẹ dé ẹ wá da gbogbo jòkó báyìí. Bàbá yìí bá àní sábòsí ni ó yẹ ká lọ tò yín sẹ́yìn kẹ́ ẹ máa nàgà. Ẹ̀yin lẹ́mọ tó jẹ́ ẹgbẹ́ ńlé. Ẹ wàá fẹ́ jòkó wájú. Ṣé àmì wọn tó kó dé yìí?
Àwọn àáfàá ń bẹ ń jòkó ní ọjọ́ mi ọ balẹ̀, ẹ̀mí mi balẹ̀ gan lẹ́yìn bá ti wà láwùjọ àwọn àáfàá. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ ṣe irun tẹ́ ẹ yọ lẹ́yìn wọn, àwọn afẹ́ ké Kùránì ẹ̀ dá nǹkan bó pàǹtí wọn o. Afẹ́ ké Kùránì o, ẹ wá tẹ́ fi bo pàǹtí tẹ́ ẹ lẹ́ẹ̀ṣẹ̀ wá o. Afẹ́ ké Àlùkùránì, ẹ̀yin tẹ́ ẹ ṣe irun tẹ́ ẹ yọ sẹ́yìn yọ sẹ́gbẹ̀ẹ́, ẹ palẹ̀ mọ́ pàǹtí lẹ̀, afẹ́ dákọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá délé ẹ máa lọ yọ sọ́kọ yín, not in public. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Aleba lábá ní ọmọ ọlọ́pẹ́dà, you are the one. Jókòó dáadáa, ń sọ̀rọ̀ ni. Orí pọ̀ fẹ́ pa wá lẹ́kúnlẹ̀ gan ni. Ó ń ṣe nǹkan báyìí, bàbá ń bẹ́ ń jòkó, kì í ṣe pé wọ́n wà nulẹ̀. Ó ń ṣe Ramadan lecture, ìyá tó bí ọ ń bẹ́ ń jòkó, wọ́n tún ń náwó fáwọn àfa, kì í ṣe pé wọ́n ń bẹ́ ń nulẹ̀. Gbogbo èyí tẹ̀mí ń ṣe òṣojú ìyá tèmi, kò ṣojú bàbá mi. Lábàá ń ta lọmọ ọlọ́pẹ́, ìwọ ni máa dúpẹ́ fọlọ́run gan. Ọpẹ́ náà làwa bọ́ọ̀dù.
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله.
Ẹ̀yin ìlú Ẹdẹ, alẹ́ ìbá irú yìí tó ṣe yìí, Ọlọ́run jẹ́ ọ̀pọ̀ lọ́dún tí ń bọ̀.
آمين.
Ká máa kó òǹbí ọ̀kan, ká tún máa bọ́ bí omi, ká tún máa bọ́ bí omi, bẹ́ẹ̀ lọ́wọ́ ó ṣe.
آمين.
Ọba ìyá rẹ̀, ọba bàbá rẹ̀, gbogbo ẹni Ọlọ́run bá ní ọjọ́ nírun tó ń ṣe lọ́wọ́ láyé lónìí tọ́lọ́run ṣe fún ọ yìí, pé ìyá tó bí ọ ń bẹ, bàbá tó bí ọ ń bẹ, àwọn ìyá òun ló fún ọ lọ́mú, ìyá òun ló pọ̀n ọ́, ìyá òun ló rọ ọ́, ìyá òun ló wé ọ, ó pè sí la, ọtọ̀ sí la, ọ̀yàgbẹ́ sí la, ó gbóná ńgbà tó ń ho yín, bí wọn náà ti ń sàárẹ̀ nìyá ń sàárẹ̀. Ìyá wọn wá ń bẹ tó fi di gìrì pa Ọlọ́run báyìí, bàbá wọn ń bẹ tó fi di gìrì pa Ọlọ́run báyìí, tó wá ń dàbí pé tó bá tẹ̀lé bàbá lẹ́yìn nísìnyí, bí bá sàwọn tó bá dá ọmọ wọn ni à ọ̀dàbí pa burú wọn lọ tẹ̀lé wọn tí wọn ní mọ̀ pọ́ mọ́ ni. Tọ́lá ń bá ṣerú ẹ̀fẹ́ dákẹ́ tó bá bá wọn tó bí láyé, tó bá wá àlejò àlìkìyàmà tá a bá bá nù ná, ayé asán, ayé òfò lọ́wọ́. Òun lè lérí gbogbo ohun tí ń jẹ́rìí ibú láyé, òun gan ni. Ẹ̀yin àáfàá, Ọlọ́run wọlé àáfàá tọ́. Ee, má ṣe o. Ee, Ọlọ́run ó bùn yín lálùbáríkà.
آمين.
Ọlọ́run igi ibẹ̀ yẹn yá ni, Ọlọ́run ó bùn yín lálùbáríkà.
آمين.
Ṣe wá rí ṣe ẹrọ́kùnrin tó wà gárà yìí bí gbogbo ẹ̀ tí ń ṣe tó kojú rí lẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ kéékèèké tó lọ́run ní kíkiri ní Ọlọ́run ó bùn yín lálùbáríkà.
آمين.
Ọlọ́run ó ṣe yín léèyàn.
آمين.
Ẹ dákun, ẹ sáámi kó dùn.
آمين.
Ẹni tí ó bá wà lìjẹ́nà kó ṣe ámì.
آمين.
Èyí ò dúró bẹ́ẹ̀. Ọ̀rọ̀ alẹ́ ìbá ọ̀rọ̀ ẹ̀ là ń sọ lọ́wọ́.
الحمد لله لست اليوم في السجن ولم أكن ميتا في القبر مدفونا ولم أكن ميتا في القبر مدفونا.
Bàbá ń bẹ, ìyá ń bẹ, wọn ò wá já láàbọ̀ ara, ó sì bá wọn.
الحمد لله.
Àwọn àfáàní ọ̀dọ́ wọn láwà yìí bí wọ́n bá bẹ lọ́hùn wọn ni wọ́n bil ulama'i, àwọn àfa, àwọn àfa.
وبالعلماء العاملين بعلمهم.
Ta ni kọ́ ní àwọn àfa kéré? Ta ló ní bí kí ni àwọn àfa kí ni ẹ sọ fún àwọn àfa kan máa lọ, táìmù ti tó. Ta ni sọ bá bẹ́ẹ̀ kú àwọn lẹ́ẹ̀pẹ̀ èyí tó ranjú lẹ̀ kú tá a máa ń tọ́lọ̀ wò, àwọn àfa yìí náà lẹ́ẹ̀pẹ̀ sí.
وبالعلماء العاملين بعلمهم.
Àwọn làwọn abalẹ̀ dẹ̀ yìí.
وبالأولياء السالمين من الدعوى.
Àwọn tó ṣe kékéwù tiwọn, wọ́n ké nítorí tọlọ́hun, wọn ò wá owó rárá, wọn ò lé ayé rárá, wọn ò wá ayé rárá. Àwọn làwọn jókòó tì.
وبالعلماء العاملين بعلمهم.
Wọn ò sì fi kéwù wọn, wọn ò fi dá wàhálà lẹ̀, wọn ò fi kéwù tí wọ́n ké, wọn ò fi fọ́ ìlú, wọn ò fi kéwù tí wọ́n ké, wọn ò fi balẹ̀ jẹ́. Àwọn làwọn jókòó tì lẹ́dẹ̀ yìí.
وبالعلماء العاملين بعلمهم.
Wọn ò fi kéwù tí wọ́n ké, wọn ò fi parọ́ rárá.
وبالعلماء العاملين بعلمهم.
وبالأولياء السالمين من الدعوة.
وبالأولياء السالمين من الدعوى.
Ọlá yìí lọ́lọ́run wò, kọ́dà yín ní ń wò mọ́ gbogbo orú wa yìí la ẹ̀yin lẹ́ mú tẹ̀sùbà nù lé ẹ̀ wo ń tábà ń dá lára ni. Ẹlòmíràn mọ nǹkan kan dáyàrí ni ó gbé lọ́wọ́ báyìí ní Mọ́kà. Alo mo ti dé Mọ́kà báyìí, ó kọ àwọn ọmọ yín náà ní wọ́n ń kélé gbẹ kàá báyìí. Mo fi kàá báyìí bẹ̀ wọ́ lọ́hùn, mo fi kàá báyìí bẹ̀ wọ́ lọ́hùn. Irọ́ sì ní gbogbo ẹ̀. Ẹ̀yin ọ̀wá lu mímọ̀ yẹn ẹ̀ ló síbẹ̀ wọn. Ẹ̀ fi mímọ̀ tí ẹ̀ fi ṣèrànlọ́wọ́ fáwọn yahoo.
وبالعلماء العاملين بعلمهم. وبالأولياء السالمين من الدعوى.
Nígbà tí ọ̀sán ànábì Ọlọ́run mọ́, ẹ̀yin ló kù, ẹ̀yin àfa. Alága Ẹdẹ South.
وبالعلماء
Alhaji wa Lukman Afọlábí Abẹ́rẹ́ Sòsè Abẹ́rẹ́ straight. Níbo wọ́n jòkó torí wàtá bá pọ̀ àpò wọn.
وبالعلماء العاملين بعلمهم.
وبالأولياء السالمين من الدعوى.
وبالأولياء السالمين من الدعوى.
Gbogbo ẹ̀yin afáàlà kílẹ̀ kan sí. Àfojúdi yín o. Gbogbo bí yóò tẹ́ bá wà, akíyín. Akẹ́kọ̀ọ́ lára àwọn bàbá wọ̀nyí kábíkéwu tiwa náà ṣe dáadáa sáyé. Bẹ́ẹ̀ náà ni ìwọ tọ́lọ́run bá ní ọmọ ọwọ́ yí padà tí wọ́n ń pè ọ́ lólógùn. Dákun yíwọ́ padà rè.
Àbẹ̀wé ń jẹ́.
Torí àtibọ̀tán yíyíwọ́ padà rè ni ọmọ yìí. Ó rí pé wọn náà ń lérí nínú ilé pé màá túnú ilé yìí ẹ̀ ṣe sùúrù má túlé.
وبالعلماء العاملين بعلمهم وبالأولياء السالمين من الدعوى.
Àmì Ọlọ́run bẹ lára àlébà. Wọ́n bá gbé ọ̀sán àmì Ọlọ́run lára àlébà ní ìjókòó yóò ní lọ́lù báyìí.
Bẹ́ẹ̀ni.
Àlébà wá sí mi kejì. Mo ti ṣe tìyá àti bàbá fún ọ.
Fi wọ́n lẹ̀.
Torí pé ọmọ àfáà ni ó ní oníjẹ́ ń ṣe wàhálà púpọ̀. Tó ẹgbẹ́ tí èso ọmọ àfáà ni àyẹ̀sẹ̀ wa tọwọ́ bọ̀ kí ni a máa tú a máa tú. Ọmọ àfáà ni ọ. Tọ́jú bàbá rẹ àti ìyá rẹ. Ń bí ẹni tó ní ìyá àti bàbá sóòfì kan kẹ́kan bọ́ ọ bá fi kan kẹ́kan ò lè rà lìjánná Ọlọ́run.
الله.
Ya màmí ni o, màmí mo fún mo 200,000 mo fún màmí, màá fún àwọn Aláàjì ní 30. Wàhálà wo làwọn Aláàjì ṣe? Ìyá tó bí mi, ìyá tó ṣe gbá. Bọ́ ọ bá ti fi ìyá tó fi bàbá kẹ́yà tó ń fún bàbá ní 30,000, tó wá ń fún ìyá ní 200,000, ọmọ ó ṣe bẹ́ẹ̀ fún ọ, ọ̀sán náà ní ọ̀ dààmú nú ayé.
Àbíkọ́ lọ́wọ́ ṣàánú àwa bàbá náà.
Ẹ dákun, ọ̀rọ̀ Ọlọ́run ni, kì í sọ̀rọ̀ ẹ̀rín o. Ọ̀rọ̀ Ọlọ́run ni o, kì í ṣe kó o máa fi kankan nú àwọn méjèèjì o. Aláàjì, 50,000 ti yín ni, màámi, 50,000 ti yín ni. Má fi kankan kan. Ìwà béèrè gbogbo wa yìí sáà ara sáà lè rí àlìjánnà lára àwọn tó bí wa. First question yẹn fún gbogbo ẹ tó wá wá sí ilé ni, ṣáà lè rí àlìjánnà lára àwọn tó bí wa? Kí ló ń jẹ? Kí ni ìyá rẹ ń jẹ? Irú ilé wo ló ń gbé? Irú ilé wo làwọn ọmọ ń gbé? À ń bọ̀ láti Ìlọrin, àwọn ibìkan bẹ, àwọn abúlé kọ̀ọ̀kan bẹ tá à ń bá àwọn bàbá àgbàlagbà àwọn nìkan ní bá kó ní ilé àtẹ̀ràn. Bàbá wa ebe nìkan ni ọmọ wọn, èyí ṣe tí ò gbérù bàbá òun lọ bí ti ń gbé kọ́ máa pàṣẹ fún ìyàwó ẹ̀ pé amda so ti dáná fáwọn Aláàjì pé àkọsọ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ àpẹẹrẹ méjì náà lókun kó fáwọn Aláàjì bo ẹ̀fọ́ lásán fẹ́mi kí n fi jẹun. Ǹjẹ́ o ṣe, ǹjẹ́ o ṣe, ǹjẹ́ o ṣe bẹ́ẹ̀? Àwọn bàbá náà wà ń bẹ nínú abúlé nì, ìyá mi lẹ́ẹ̀bà wọ́n tún wá daṣọ bóra, wọ́n wá mọ̀pá lọ́wọ́ báyìí, ọ̀sẹ́ nìkan pẹ̀lú wọn àfàwọn ẹran. Tábà wá ṣe tátá bá kú, ẹ wá lọ gbá àwọn olórin wa, inú yẹn mọ̀ wá dùn. Wọ́n bá gbé ṣé Ọlọ́run ó ojú mi, ìwọ tó ti bójú ẹ jẹ́ láti nígbà tí ìyá rẹ ti bẹ ló ti bójú ara rẹ jẹ́, yóò sì bàjẹ́ dẹ́dọ̀ Ọlọ́run báwọn.
أبر البر بر الوالدين تنال بها السعادة والرخاء.
Gbogbo ẹni wá gbọ́dọ̀ Ọlọ́run níyìn lónìí, a kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run ìjọra wọn. Ó lè pé ẹ̀ torí náà ní ọmọ kì í ta ṣe jù àwọn àfáàní, ó lè pé ẹ̀ èmi ò rí nǹkan tí ń wí ná, etí ẹ ló di.
أبر البر بر الوالدين.
Mo bá rò kó múwèé kọ́ ọmọ ọkọ tí nǹkan kó owó ń tọ́ ọkọ̀ kí n tó pọ̀ ní ẹ̀yìn kọ́ wá sọ pé ìgbọ́n tí ń wí, etí àwọn tó bí ọ ló di.
أبر البر بر الوالدين.
Ẹni bá wọ Ọlọ́run ní dálọ́lá inú ọlá kàtọ́ dá èmi lèmi ń lò lọ yìí látijọ́ yìí. Bọ́bá ti pé oògùn ni ẹni tí mo ṣe lọ́dọ̀ yóò ti pé kí n wá rì níwọ̀n ẹ̀. Bọ́bá tó nífà kan mọ́ lọ tẹ́rí sí ni kà á dáa fún wọn, yóò pé kí n wá gba tuntun tuntun òsínwó èmi àtọlọ́run.
أبر البر بر الوالدين.
Inú tó fi lè rọ́dọ̀ Ọlọ́run ọba lẹ́nu kan tọ́jú àwọn tó bí ọ sáyé. Aṣọ ìyá tèmi èmi lèmi fọ̀, ǹjẹ́ ìyàwó mi ọ̀fọ̀ tí ìyá mi fi kú láyé, èmi ní fọṣọ rẹ̀.
أبر البر بر الوالدين.
Ẹ bá wá jí lásùbà tá ń lọ kí wọn Aláàjì ẹ tún fọṣọ yẹ ẹ sì jí wa máa lásọ tèmi ní kẹ́yìn ọ̀fọ̀, èmi nìyá mi bí, èmi ní ẹ jẹ́ fọ nǹkan mi. Wọ́n fọ̀, mo ti dọ́dọ̀ ìyá mi, mo ti wẹ̀ fún wọn, mo ti tọ́jú nílé wọn, ní ti wọṣọ fún wọn. Gèlè nìkan ní ìmọ̀ wí níbi gèlè lèmi wọ́n ti wá rẹ́rìn pé tọ̀ mo rí pé mo gbogbo ẹ̀ náà làájá ó kú gèlè. Èmi àmọ́ wé o, yóò sì wé nǹkan ẹ̀. Ìwọ obìnrin tó ń bẹ ní tó ń ṣe gbajúmọ̀ tó ní jáàrú ni ọ́, Ó dijó tọ̀ lọ tọ́jú inú ilé ìyá rẹ̀ tó fọ́ tó gbọ́ gbogbo ẹ̀ tó fi pàfún sí gbogbo ẹ̀ yóò obìnrin tẹ̀ ń ṣe gàrú tẹ̀ ń bẹ ní àmọ́ yóò sì ṣe bẹ́ẹ̀ fún yín.
أبر البر بر الوالدين.
Ah, ìyá ó jù ọ sẹ́yìn, nígbà ìyá jù ọ sẹ́yìn, ọwọ́ lòun ó lòun tún ọ ṣe ọ̀ndí àbí bẹ́ẹ̀ tí ìyá wa hàn. Ìjọba jálàbí àwọn kan wá ń sọ fún alájà ẹ faṣọ yín wọlé tìsàlẹ̀ tẹ wọ́n hàn, ó ní ẹ ṣeun ọmọ yín tí ń tún ṣe lẹ́ẹ̀kan ni nítorí tiẹ̀ wọ́n rí bẹ́ẹ̀ tí ìyá rẹ̀. Kí ni ìyá rẹ̀ wá jẹ rírì? Ìwọ mẹja odò, ìwọ àtọkọ rẹ̀ ẹjọ́ sẹja odò. Ǹjẹ́ o gbé lọ fáwọn alájà mẹ́pẹ́ mami ẹja odò ni ọwọ́ láyé rẹ̀ bó ti ń lọ ní oníbẹ̀ ní òrì kalẹ̀ láyé díà tó ń jù lọ ní ọ̀padà húkù.
تنال بها السعادة والرخاء.
Ajẹ́tùmọ̀bí.
تنال بها السعادة والرخاء.
Ọ̀yàn tẹ́rí tá mú ni Azim, ọ̀yàn tẹ́rí tá mú ni nípù, ihò márùn ní bẹ lára nípù, ihò márùn. Nípù tẹ́yìn ńlá làṣẹ ní ìtẹ̀sọ́ di kíní tán tọ́ lẹ́ni kó ọkàwé tán, ẹnìkan wá gbé odidi ọyàn rẹ dání wá lóun kọ kíní kan sí wọn náà wá sáyà kànga bí aláǹgbá tí wọ́n fi nǹkan mú. Kí ni wọ́n ti máa gbé kí ni wọ́n ń sign out? Ọkùnrin wá gbé ọyàn rẹ dání, àwa lọ́ọ́ bẹ̀rẹ̀ ọ̀hún yọ gbà. Kí ló ṣẹ́kù nu ara rẹ bá a bá ti yọ ọyàn fáàrí tán? Ọwọ́ aṣọ ọyàn lẹ̀ wọ́n wá ń kọ nǹkan sí i, ó sì gbé dúró bẹ́ẹ̀. Nítọ́kọ̀ rẹ̀ ń fìlì, ẹlòmíì wá ń fìlì ẹ̀, òun wá dì mú kọ̀ sáyìn tán bí ìṣẹ́jú 5. Ó ní báyìí ró hàn.
أبر البر بر الوالدين.
Oore tó ga jù ẹ̀yin bàbá wa lẹ́dẹ̀ẹ́, òun ni kó sóore pẹ̀lú bàbá rẹ̀, ìyá rẹ̀ àlébà. Ọ̀dọ̀wọ́ rẹ̀ ò gbọ́dọ̀ kọsẹ̀ lára wọn. Bọ́ bá kọsẹ̀ lára wọn méjèèjì, ọkọsẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, àlùjánnà ò sí mọ́ o.
تنال بها السعادة والرخاء.
Gbogbo ẹ̀yin tẹ́ bẹ́ẹ̀ ní ìlónìí tẹ́ ní gàrú ní. Báàrin wa àti ìyá rẹ̀ ọba dá àti bàbá rẹ̀ ọba dá, o lè rọ́dọ̀ Ọlọ́run dé. Fàwẹ́lẹ̀ fún wa o, má wulẹ̀ gbà má torí kò sí ládàá. Má wulẹ̀ kírun kankan. Má kírun. Mákà wo lọ lọ? Àwọn Mákà ní méjèèjì ní bẹ́ẹ̀ léwu. Mákà àti Màdínà ní bẹ́ẹ̀ léwu. Ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ǹjẹ́ wọ́n dunnú lára rẹ̀? Ìyá rẹ̀ ìwọ wọn dáa. Ọba ìyá rẹ̀ jà wá sọ pé láyé àkódiwájú Ọlọ́run kémi àtàlájà tó lè sọ̀rọ̀. Àwọn tó yẹ kó ọmọ tàwa fún wọn gbogbo ìgbà kọ́ ọmọ lọ wò wọ́n wò kọ́kọ́ rẹ mọ̀ pé èyí ṣe ibà olùọ̀kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ni mo fẹ́ lọ wò wọ́n ni, mo fẹ́ lọ wò wọ́n ni, ọkàn wọn sá ń fà mí ni. Ìyanu obì wọ́ wà, obì ìyá rẹ wà, wóró aṣọ tí wọ́n ń wọ̀, wóró aṣọ tí ń bẹ lára ìyá rẹ, wó bàtà ẹsẹ̀ tiẹ̀, wó bàtà tí ìyá rẹ ń bọ̀, wọnú ilé tiẹ̀ bó ti ṣe fínífínífíní, wọnú wá lọ ilé ìyá rẹ, ṣé bó ti yẹ kó rí nù ni. Wàá lọ Mọ́kà, wàá lọ sí yín darí, àárín ìwọ ìyá rẹ ọ̀dà, àgbé yín dé, wọ́n máa ń tàn ọ́. Ìrọ̀lẹ́ Olúwa káàbọ̀.
Ìrọ̀lẹ́ Olúwa káàbọ̀.
Ẹ sọ̀rọ̀ ilé Olúwa o.
تنال بها السعادة والرخاء.
Alẹ́ ìbá ọmọ ń wo eyín lọ́wọ́ ń sàárẹ̀, ìyá rẹ̀ náà sì ń sàárẹ̀. Wọ́n wá ń bì ìyá léèrè, alájà ẹ̀ ń rù ọlọ́mọ mi yìí ni, ọmọ mi yìí ni kò sùn tí lè mọ̀ bí mo fún lóúnjẹ nísìnyí yóò bí ni, mo fún lọ́mú yín bí ni, ọmọ mi yìí ni, nítorí tiẹ̀ ìyá rẹ̀ sì ń rù.
أحب الناس لأمي.
Afẹ́lẹ́ ni mo fẹ́ràn jù láyé, ìyá mi ni.
ومن بالروح تفديني.
Ta ló lè fi tiẹ̀ dí tiẹ̀? Ta lè fẹ̀mí tiẹ̀ dí tiẹ̀? Ìyá ni. Ìyá ni yóò pé kú tí ọba pa ọmọ mi, èmi ni kò pa.
Bàbá tó mo ti lọ mú gógóró ní ọ̀bà arántí pé ńgbà náà ikú jọba yóò sọ pọ̀nyẹ̀pọ̀nyẹ̀ tó gógóró ń bẹ lára ẹ̀. Bàbá kú ọ lọ kú ni o.
فكم
Ìyá sọ pé ikú tí ọba pa òun ni kò pa.
فكم ليلة قامت.
Ẹ dákun, ẹ jẹ́ kí àlè ìbá gbádùn wá síta ń ṣe yẹ dákun kí wọ́n ń wá.
فكم من ليلة قامت على مهدي تغطيني، على مهدي تغطيني.
Pẹ̀lú kí wá ní.
بصوت هادئ عذب.
Ìyá tó sọ̀rọ̀ ẹ̀ dàwọn apasúbà nítorí rẹ̀, ìyá tó sọ̀rọ̀ rẹ̀ dàwọn màláíkà, ó sọ̀rọ̀ rẹ̀ dàwọn atawẹ́wẹ́. Ìtumọ̀ ní tí mo wí fún ọ ni pé ìyá wa dolórí nítorí tiẹ̀.
بصوت هادئ عذب.
Wọ́n bá wá ń jẹun tó dùn lónìí, bí ìyá rẹ̀ bá wá ń jẹun torí ọ̀rọ̀ ayé wa, ọmọ rẹ̀ ó ṣe bẹ́ẹ̀ fún wọn náà.
بصوت
Wọ́n bá ń wọṣọ ọgbà aṣọ olówó ńlá tí ìyá rẹ̀ wá ń wọ ńtọ́ bá rí ọ̀rọ̀ ayé wa, ọmọ rẹ̀ ó ṣe bẹ́ẹ̀ fún wọn náà.
بصوت
Wọ́n bá ń gbébi ọ̀dà atẹ́gùn tútù ní fẹ́ sí ọmọ ẹ̀, ó fi ìyá rẹ̀ síbi tó rí, ọmọ rẹ̀ ó ṣe bẹ́ẹ̀ fún wọn náà.
بصوت هادئ عصبي.
Ọ̀rẹ́ ja tí wọ́n ń jẹ ní wọ́n ń jẹ tilapia, wọ́n ń jẹ croaker, wọ́n ń jẹ catfish, gbogbo ẹ̀ àwọn ẹja tó dá lọ ń jẹ. Àwa wọnú sasùn ìyá tó bí ọ, àwa wọnú sasùn ìyá tó bí ọ, àwa wọ àwọn ẹja kan tí ń ranjú mọ́ yẹn báyìí. Àwọn ní bẹ́ẹ̀ nínú sasùn ìyá rẹ̀, àwa lọ́mọ rẹ̀ ò ní ṣe bẹ́ẹ̀ fún ọ. Ọ̀nà wo ló fẹ́ gbà? Ọbẹ̀ ẹ̀sán lọ́lọ́run. Kama tudinu tudanu wa kama ta'malu tujza azambo.
La yubula wad-dayanu la yamut.
Ìyá tèmi ṣàdúrà fún mi nígbà tí ń kú kan bí 1 minute sí ìyá mi ó kú láyé. Mo wà lọ́dọ̀ wọn lọ́sibítù báyìí, mo wá gbá wọn lọ́wọ́ mú. Gbogbo tí ìyá mi fi dákẹ́, àdúrà ní í ṣe fún mi lọ tó fi dákẹ́. Gbogbo ẹ̀ lọ́lọ́run gbà.
بصوت هادئ عصبي وإنشاد تغنيني.
Ìyá mi ọmọ akọrin fún mi, yọmọ wá fọwọ́ gbá mi báyìí. Ìyá mi àní àsìbí rọ bí yálà ńlá máa bẹ́ bọ̀ dé ìrọ̀lá. Ọ̀dà àrùn mọ́jú ọ̀fẹ́ kí n sùn lóru, wọn kọrin fún mi. Ẹ̀wọ̀n kan, ìyá tó kọrin fún ọ, ìyá tí ń gbọ̀nsẹ̀ fún ọ, ìyá tó yẹ pé bọ̀ bá sùn kò lè sọ̀ ọ́ kalẹ̀ lóru, ó tún wá dúró. Bàbá ti sùn lọ́wọ́, ìyá náà ńlọ ń fa yé nílá. Kí ló ṣe fún? Kí ló fi sẹ̀sẹ̀ fún ìyá mi? Ìyá tó kẹnu bọ̀ ọ́ nímú báyìí tó fọkun sáà pangolo pangolo tá à ń kó kí wọ̀nyí, ẹ̀yin lè fẹnu fọkun nísìnyí. Pampasì kankan kẹ́ ń kó kí pampasì wa gba àlùbáríkà, ọ gba àlùbáríkà tó yẹ kẹ́ ẹ rí, pampasì kó dànù.
تخاف علي من برد.
Ìyá wa kẹnu bọ ọmọ rẹ̀ nímú báyìí. Alẹ́ bá ìyá kẹnu bọ ọmọ rẹ̀ nímú nínú àwọn táwọn ìyá fẹnu fọkún fún inú ẹ̀ lọ wà. Tí wọ́n fẹnu fọn, wọ́n kẹnu bọ̀ nímú báyìí, wọ́n wá fà á, wọ́n sì tú. Àwọn ti sin ilé ìsìn ni ẹ̀sán ni wọ́n wá ṣe tókàtókà kí wọ́n sì ṣe irun kọ́ máa kátọ́ òmí torí òde olóde, torí òde olóde, ó sì lọ jẹ gbèsè, ó lọ ṣe irun oògùn tó ka báyìí níbi ìyàwó ìyàwó. Ọ̀tọ̀ lẹ́ni wọ́n gbé fọ́tò ìyàwó wọn kalẹ̀, ọ̀tọ̀ ni wọ́n tó bá mú fóònù tó yẹn sùn TikTok.
تخاف
Nǹkan ṣe yín ni.
تخاف علي من برد.
Omi lókun jẹ́ amúdánù yín, omi jẹ́ nímọ́tà, omi jẹ́ sàrífàtù, omi jẹ́ zainabu, omi jẹ́ amúdàlá nínú yín. Àwa ni ó ké ìsáájà kọ̀wárí ké sórí pé ọ̀rọ̀ ayé wa.
تخاف علي من برد.
Ìgbẹ́nu ibẹ̀ tí rẹ́ẹ̀rí kéékèèké ní taba ní ìdè dàníyàn jẹ́nẹ́bà ká gbọ́, ó lò sí ó lè dá.
تخاف علي من برد ومن حر فتحميني.
Àṣekẹ́ bọ́ bí ijó sá ijó wọ́n ti fi ijó.
ṣèpèlè ijó. Wọ́n pè yẹn ń ṣàrífà, àwa lòun lọ àsàlátù, òun lọ gbogbo ẹ̀ ibi àsàlátù ọ̀hún náà sẹ́ni lọ kílẹ̀ lọ sí. Alamasẹ́lì àyà ni bí àpótí aṣọ alamasẹ́lì ní kíni alamasẹ́lì tí lọ́lọ́run lòun dúró dé. Ẹ̀yin tẹ́ màníyàn jẹ́nẹ́bà, ẹ̀ màníyàn ọ̀wẹ̀ tẹ́ 40 ọjọ́ ẹ̀jẹ̀ dára rẹ ọ̀ màníyàn tó fi dà á. Ìyá rẹ kú àgbàtọ́ lọ lẹ́kẹ̀sẹ́ lọ́hùn lọ́wọ́ ẹni tí ó wò wò ìyá rẹ wá, o ò lè dá ìyá rẹ wẹ̀, o sì lọ́ọ́ la sàlátù. Sọ àwọn aráyé wá. O ò lè dá bàbá rẹ wẹ̀. Ọwá ní mùsùlùmí ni ọ́, o ò lè wẹ̀ bàbá rẹ. Ọwá ní mùsùlùmí ni ọ́, ọwá lọ lé lẹ́ẹ̀kejì ọlọ́run wọn á lọ pé ẹnìkan jẹ́ òwe bàbá rẹ. Àwọn wá ń wo hòhò bàbá rẹ báyìí. Ọlọ́lẹ́ kẹsàn-án lọ pé tí ó wẹ̀ alájà ìyá rẹ wá, o sì ní mùsùlùmí ni ọ́. Èyí ṣe mùsùlùmí, àmọ́ bírú rẹ wọ́n pé hal anta muslim, ṣé mùsùlùmí ni ọ́? Obìnrin bìnrin ó gbé yẹ kan, ó sì pa àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jẹ́ gìrìbá lóbìnrin. Ẹ wọlé, amúdá ìwọ náà wọlé, láyé dídà ọyẹ wọlé tilẹ̀kùn ní lẹ́yìn. Ọfẹ́ wọ ìyá rẹ̀, ó ní ọyá ya ẹgbẹ́ màmí sínú báàfù omi gbóná tí mo ní kí ẹgbẹ́ dáadáa dà kíní dà àlùfẹ́ẹ̀nì gbogbo ẹ̀ lòun náà kó kalẹ̀.
Akramakallah.
Ó ti rán kíní tá fi bọ̀wọ́, ó lọ alákọ̀ọ́kọ́ fi tábà fún yà la ilaha illallah. Ìjọ èwo ló lè ṣe mbẹ ẹ àti tíktọkì bí ó sì ṣe tíktọkì àbíkọ́ wá gbọ́ afa kí wọ́n rí ọwọ́, kí wọ́n rí ijó, wọ́n wá gbọ́wọ́ gẹ́gẹ́ bí àtọ́ fẹ́ fọwọ́ hàn pàdé àdáyé báyìí. Ọ̀tán alómi lọ mọ́kà kọ̀ mọ́ làbẹ́ẹ̀kà láhùnmọ́ làbẹ́ẹ̀kà wí fọ́tò ní tún lọ yà lọ́hùn. Ah, mama Sheriff, ilé ọlọ́run ni mo wà ẹ́, mo ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn, ìwọ náà máa wá bí kò ní wá.
تخاف علي من برد.
Ẹ̀sìn ọlọ́run ọ̀hàn lára yín.
ومن حر فتحميني.
Ẹ̀yin oníkó jàǹkàjàǹkàjà mẹ́rin ẹ máa tẹ́ máa mú lọ Mọ́kà. Kìí ṣe kẹ́ káwọn tọ́ọ̀gì, àwọn ọmọ tọ́ọ̀gì tí wọ́n mọ tí wọ́n wí lọ́hùn táwa wá délé ọlọ́run, ẹ kó wọn lọ́wọ́ bíi 15 tó bá nọ́ọ̀bà yí àjà tẹ́ fi wọlé, ẹ wá kó wọn dání. Àwọn tó yẹ pé ọ̀rá gbó sínú okun ara ti sàárì àlẹ́ á kó lọ Mọ́kà. Àwọn wọn wá débi, wọn dé bẹ́tì làtíkì. Nígbà wọn dé bẹ́tì làtíkì fẹ́ wo bẹ́tì làtíkì báyìí, ṣé kò sẹ́ńtì ọmọ wò tára rẹ̀ ò ní ṣọ́ọ̀kì ẹ̀jẹ̀ bá kọ́kọ́ débẹ̀. Àwọn débẹ̀ tí wọ́n kọ́kọ́ sára wọn jẹ́ lóní, aa bros ẹ̀ ẹ̀ ilé yẹn ní four handle, ẹ wọ́ wèrè.
تخاف علي من برد ومن حر فتحميني.
Obìnrin tí ń la sàràtù ọgbọ́dọ̀ mọ bóun ni ó ti tọ́jú ìyá rẹ̀. Ṣé ìyá rẹ̀ kú ná? Ìyá rẹ̀ kú kọ́ wọlé, wọ́n ti ń gbẹ́ sáré, wọ́n ti ṣe gbogbo ẹ̀, ó sì gbé ìyá rẹ̀, ó sì mú kẹ́ni ìbọ̀wọ́ àkọ́kọ́, ìbọ̀wọ́ òsì, ọ̀tábà fún yẹ, torí kò sí gbogbo wa tá a bẹ̀ yìí, gbogbo wa yányá, kò sẹ́ni tí ó kú tí ò ní yàgbẹ́, kò sẹ́ni tẹ́bi ọ̀pọ̀ lára ẹ̀ tẹ̀ ní bá gbẹ̀ǹdì ẹ̀ àti lè mọ́mú àti màmú mi àtàfọ́ òun àti àtẹnì tí ń gbọ́. Àlùfẹ́ẹ̀nì àbí ìbọ̀wọ́ méjì tẹ́yìn pè ní gílọ́ọ̀fù ni wọ́n lè lo gílọ́ọ̀fù náà.
Akramakallah. Bẹ́ẹ̀ni.
Yóò fi bọ̀wọ́, tó bá fi bọ̀wọ́, òun náà wọ́n tiẹ̀ wá ń lòjù nísìn, tó bá fi bọ̀wọ́, ọwọ́ òsì náà kọ́ mú, yóò fi bọ̀, yọ tábà fún ya rẹ̀, yọ tábà, yọ tábà, yóò lè bọ́ mọ́ dáadáa. Òun náà ti tábà fún orí, yọ tábà fún, yọ fọ tí yọ mọ, yọ wá yọ yíò, yọ yọ kalẹ̀ tọ́.
Wasatara ha bisatiratin.
Ẹ ẹlẹ́kùnrin ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹlẹ́kùnrin ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ah, èyí gbọ̀nà yìí nìyí, ọ̀kadà tí ń fa tírélà, ọlọ́run kó àwọn èèyàn dà sínú ayé láyé. Mo ti aláìkí fèsì ẹ̀ lẹ́nu, fèsì ẹ̀ ò lé lẹ́nu. Àmọ́jọ́ tá a bá ṣe wá sí lọ́dọ̀ rẹ̀, bóyá torí pé í máa kílíà ojú aago yẹn. Èmi wá béèrè lọ́wọ́ ẹnìkan, mo béèrè lọ́wọ́ Ìsíkẹ́ẹ̀lì ọmọ mi lọ́fà. Mo ní dàkú dúró ná, èyí tá a wá bá ṣe wá sí ṣé mu nǹkan ni wọ́n lára yìí lẹ́yìn kó jẹun kó sì mú mi. Ó ní bàrà kọ̀ mọ́ sìgá mu. Mo lójú tọ́lọ̀ ń fún yìí ṣe irú ojú yìí èèyàn nígbà bẹ́ẹ̀ o. Mo ní òkè ṣó belong, ó ní kò belong pé tout ni àwọn tó belong wà bíbá yìí sí àwọn ọmọ olòyìn, àwọn ọmọ oró wọn bẹ ní àwọn àbíkú àgbà gbogbo. Tìbọn tìbọn ni wọ́n máa ń rìn kí wọ́n lè máa léra wọn pàpàpàpà nísìn. Ẹnu kankan lèmi fẹ́ lára yín dé ẹ̀ ní pẹ̀lú mi ara yín náà lẹ́pa. Mo láìkì yín gan. Ẹgbẹ́ ìsìjàmbá bẹ́ńlẹ̀ ọba wọn sí. Ẹgbẹ́ wábì láìta òfìkì bẹ́ńlẹ̀ ọba wọn sí. Ẹgbẹ́ hasbunallahu bẹ́ńlẹ̀ ọba wọn sí. Ẹgbẹ́ bumaison bẹ́ńlẹ̀ ọba wọn sí. Ansarudini bẹ́ńlẹ̀ ọjọ́ yìí wọn. Ansaru Islam bẹ́ńlẹ̀ ọjọ́ yìí wọn. À ń lọ sẹgbẹ́ ìtàn àáké. Wọ́n wá pín eré ẹ̀ka lẹ́ńtà bàbẹ́. Wọ́n mọ̀ kẹ́mbẹ́ ní. Mo mọ̀, mo mọ̀.
تخاف علي من برد.
Azeem so bínú bá fi ọ́ sínú òrùn àbí wa tọ́ba tó mọ̀ pé àwọn kì í 40 lọ́kọ́kọ́ ló fún mi. Tọ́ba tó mọ̀ pé ọ̀sán di 80 kébì ó dìde ní kọ́wájú kò ní.
تخاف علي من برد.
Gbogbo ẹni tọ́lọ̀ bá ní kọ́ máa gbọ́rọ̀ tí ń sọ yìí kó kí mo sí Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
ومن حر فتحميني.
Wábìlà haruri àbí kí ló wí?
ومن حر فتحميني.
Wábìlà haruri.
فتحميني.
Ìyá mi, ìyá mi, bó tutù bá mú kí lè wá sí?
فتحميني.
Yóò da sọ̀bọ̀ mi.
ومن ألم ومن مرض.
Bí kankan bá ń ṣe mí, ń gbọ́ títa ni àbí ń gbọ́ ríro, ìyá mi náà ni ó wá ń di ẹ̀.
ومن مرض.
Bí bá wá ń ṣàìsàn, ìyá mi o, yóò tún gbọ́ yẹn sí mi lẹ́nu báyìí. Ẹlòmíà tún gé ìyá lọ́yẹ̀ jẹ. Ògbé ọmọ tún fún un, yóò tún fún mu náà ni. Wá wo gbogbo tó dáwò yìí, kí ló fi san fún ìyá?
ومن
Ṣé bó ti yẹ kí ìyá rí orí ni wọ́n rí un? Ọ̀ndájọwọ́ mẹ́rin, ọ̀ndájọwọ́ márùn-ún. Nínú àwọn àjọwọ́ márùn-ún yìí, èwo ló lù fálàjà ń bẹ́ẹ̀ ìyá rẹ̀? Bí ìyá ti dàgbà tó ní wọ́n tún wá lọ wa ẹ̀jẹ̀ mọ́ inú oko lóko kan wẹ́sẹ̀ títí. Àwa lọ́rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run dé. Bóòlù ó ti ṣe. Ìyá ń pè ọ́, ọ̀wá ń gbọ́ pàṣídà tó dára jọ dáńbà ọmọ bàtà tí ẹ wọ̀ fọ́ọ̀lì torí pé ìyá ti dàrú. Ìyá rẹ̀ ń pè ọ́, ìwọ ń gbọ́ pàṣídà tó dára jọ dáńbà. Òun lọ́mọ òun ọ̀bá àbá ayé ẹ̀jẹ̀ wàhálà tiẹ̀ ni. Ọ̀gbọ́ Kùránù ni oníwàbílẹ̀ wa lè dẹ́yìn ihsana.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Ẹ gbọ́dọ̀ sí nǹkan mi lẹ́yìn mi Ọlọ́run, mo ti sáàpù yín wá ni èmi Ọlọ́run ni ẹ̀sìn. Àwọn eléégún jìbìtì ní irọ́ ni.
وقضى
Ń bọ̀ kò sí nǹkan kan di irọ́ ni. Nǹkan kan ò sí bẹ̀. Ìyẹ́ tòlótòló díẹ̀, ìyẹ́ adìẹ díẹ̀, ìyẹ́ pàǹgbá díẹ̀, ìyẹ́ ẹyẹlé díẹ̀, ìyẹ́ erigbó wọ́n sún gbogbo ẹ̀ pọ̀ sí ní márùn-ún bọ̀. Ńgbọ̀ wọ́ sójà gbà kò sí sọpá ọ̀run lòun sá pé ẹjọ ẹjọ Michael lórúkọ mi sà. Ẹgbẹ́ rẹ lóògùn. Ẹgbẹ́ rẹ lóògùn. Wàkọ̀dá.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو
You are welcome, sir. Chairman Eden North.
Jálàbí.
فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Ẹ jẹ́ máa wá tá a wá balẹ̀ dẹ. Ẹ̀rí bí wàá sí ti kún lọrin ni.
Àtàlẹ́ àtọ̀sán.
Àtàlẹ́ àtọ̀sán bí wàá sí Ìlọrin ti àwọn wàá sí Ìlọrin ti kún ni.
Iye wa pẹ̀lú ẹ̀sìn náà la wá.
Wọ́n fẹ́ kálejò wa ní ó jókòó tán dáadáa. Àwọn olóṣèlú pọ̀ bí o. Kí tó ní nǹkan náà? Kò sí nǹkan kan, transformer ni, transformer ni. Ìjọba Jálàbí ní ká fọ, ó ní ká fọkàn balẹ̀ pé kò sí tí ó ṣẹlẹ̀ lónìí. Ìjọba Jálàbí ń bẹ ń bí. Ẹ̀yin ọmọ ọ̀nà wọlé gbé mọ́tò sí.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
وبالوالدين إحسانا.
وبالوالدين إحسانا.
إما يبلغن عندك الكبر.
إما يبلغن عندك الكبر.
Ẹ máa wo Ọlọ́run pé kí n sọ̀rọ̀ wọn bọ̀.
أحدهما أو كلاهما.
Bàbá àti ìyá lọ́lọ́run sọ wọn o.
فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Ààrẹ ní báwa ké Kùránù ní ìní òjẹ́ kì í sì ń dùn wá. Wá gbé láti bí wà kúlí rọ́bì rẹ̀ amúhùn máa ń ká wò bóyá àwọn èèyàn ó kùn sí i.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Ẹlòmíì ké ẹ̀yin àbá ẹlòmíì ké wà láì kọ̀ọ̀rẹ́ ti Kùránù mọ́. Kọ̀ wá mọ̀ kankan tayọ pé màjẹ́ kan mú mi. Ìwọ gan ni wọ́n kọ́ mú.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Ọlọ́run wá ń kọ́ ọmọ bí ó ti ṣe hùwà sí ìyá àti bàbá. Ẹ̀wọ̀n náà kọ òun gan òfin àwọ̀ ná. Ẹ wá ń kọ́ ọmọ. Ọ̀nà wabil walidayni ihsanan. Àwọn òbí yín méjèèjì ọ̀dọ̀wọ́ yín pẹ̀lú kí ni rí ihsanan. Ẹ ṣe dáadáa sí wọn, ẹ tọ́jú wọn, ẹ kẹ́ wọn, ẹ gẹ̀ wọn. Ẹni tọ́lọ̀ ọba nẹ́bí tó ní wà nẹ́bí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ah, ẹ sì Yorùbá nẹ́bí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ má jẹ́ àwẹ̀ ó tì í di ẹ Yorùbá ẹ.
Sallallahu alayhi wa sallam.
Ó ní wà nẹ́bí. Ìyá mi mo tọ́jú ẹ̀ ńgbà tágbà dé, kódà èmi máa ń pọ̀n án. Èyí tí wọ́n á gbé wá máka yìí, èyí tún gbé tàwáàfù. Bọ́ bá sì gbọ̀nsẹ̀ sí mi láà, ń rọra dúró lẹ́gbẹ̀ẹ́ kan, ń wọ́n tọ́jú òun ná. Ń bá tọ́jú ẹ̀, ń wà tọ́jú ara mi. Èyí tún wá faṣọ mi ṣe la, èyí tún pọ̀n, ń tún máa gbé wà rẹ́ ṣé mo ṣe tó. Àrẹ́bí ni ó ò ṣe nǹkan kan. Torí pé jọ́ tí ìyá rẹ̀ ń tọ́jú rẹ̀, ń tọ́jú ìwọ kó o lè ráyé gbé, ìwọ ń tọ́jú ẹ̀ kó lè máa lọ àlùkìyámà ni.
وبالوالدين إحسانا.
Wabil walidayni ihsana. Ẹ wùwà rẹ̀ sí wọn, ẹ ṣe dáadáa sí wọn, ẹ jẹ́ wọ́n jẹ ńtọ́ da, ẹ jẹ́ wọ́n pàkàrẹ̀ lá lára yín. Tọ́lá wọn ni wọ́n bí yín. Bí ọba bí ọmọ ló ti jẹ́ honorable, nígbà tí ọba bí ọmọ ló ti jẹ́ commissioner, tí ọba bí ọmọ ló ti jẹ́ chairman local government, níbo ló ti jẹ́ bẹ́ẹ̀, níbo ló ti jẹ́ minister, níbo ló ti jẹ́ governor, níbo ló ti jẹ́ president. Ọlọ́run kó ṣàánú Nàìjíríà.
Wọ́n ti ba ayé Nàìjíríà jẹ́ kí bàbá Tinubu tó dé. Bàbá Tinubu wá fi rí sọ̀gbà ni. Wọ́n ti fínísì Nàìjíríà, bàbá kàdé, bàbá lọ rọ́ lù ní. Ọlọ́run wá kọ́ bàbá náà máa ṣe, bàbá náà wá ń pè tọ̀. Òun ní tó wọn máa wí fún yín, òun àdúrà ló wọn máa ṣe, ẹ fọkàn balẹ̀. Àwa fi balẹ̀ fá títí kò síbi tí kálukú ọ̀fọ̀kàn wọlé bá lórí ilẹ̀ ẹlẹ́ báyìí.
وبالوالدين إحسانا.
Ìyá yín, bàbá yín, ẹ tọ́jú wọn. Gbogbo ẹ̀yin gaaru obìnrin tẹ́ ń bá ń bẹ ní ìlú ni. Ń ṣe wá sí fún yín pé bẹ́ẹ̀ bá tọ́jú ìyá yín àti bàbá yín, ẹ lè rọ́dọ̀ Ọlọ́run dé. Má wulẹ̀ pẹ́ nìkan fún ọ lówó Mọ́kà. Má lọ bọ́ ọ bá tọ́jú ìyá rẹ àti bàbá rẹ. Kí lọ́n lọ ṣe ní umura? Ìyá rẹ àti bàbá rẹ ní umura rẹ.
Àṣekalẹ̀ rẹ.
Tọ́jú wọn dáadáa. Gìgísẹ̀ wọn ló fi lè rárí jẹ́ nínú dé. Òun làlùkùránì wa ń sọ.
وبالوالدين إحسانا.
Yunus Sharif Din Aleba, ìyá àti bàbá. Wọ́n dọwọ́ rẹ̀.
إما يبلغن عندك الكبر
Ó léyìí èyí tá a bá ní ó dógóńgó dídàgbà sí ọ lọ́wọ́ nínú bàbá àtìyá.
أحدهما أو كلاهما.
Ọ̀kan nù wọn ni àbáwọn méjèèjì làbá ní ó dàgbà sí ọ lọ́wọ́.
فلا تقل لهما أف ولا تنهرهما.
Ọlátàkùnlá ọmọ òfin gbogbo tí ìyá nílé bọ́ sọ àbí bàbá nílé bọ́ sọ, ọ gbọ́dọ̀ fi sí ọ wọn. Ọ gbọ́dọ̀ fi sí ọ wọn. Ká máa bọ́ sọ lórí fóònù kan máa pé alájà mi ń kọ́ tìfa èmi máa bá yín tí mo ti bá yín sọ̀rọ̀ mi máa kọ́ tìma yín lẹ́nu o. Ọ gbọ́dọ̀ ṣerú ẹ̀.
ولا تقل لهما أف ولا تنهرهما.
Ọ gbọ́dọ̀ kọ̀ fún wa, ọ gbọ́dọ̀ jágbe mọ́ wọn. Ẹ̀wọ̀n náà ti sọ jágbe mọ́ ìyá rẹ̀ rí, sọ jágbe mọ́ bàbá rẹ̀ rí. Ẹ̀wọ̀n kan ní fi bí yín pé sáà lè rálì jẹ́ nínú báyìí lára àwọn ìyá àti bàbá yìí, àfi tọ́lọ́ ń bá kọ́ sànù wa lókun. Ìyá rẹ̀ lọ Mọ́kà, ìwọ lọ ẹ̀wọ̀n mọ́.
Ìyá ń béèrè owó lọ ra sọ pàṣọ.
Bí n ti ń wo ọkùnrin inú òrùn yìí, ara sì ń ní mí. Ara sì ń ní mí. Wo máa bọ̀ wá fìdílé, máa bọ̀ wá ní, máa bọ̀ ní, máa bọ̀ ní.
فلا تقل لهما أف ولا تنهرهما.
Ọ gbọ́dọ̀ kọ̀ fún wọn, ìyá rẹ àti bàbá rẹ, gbogbo yóò tún wọn lè ní Ọlọ́run ní bá wọn sọ̀rọ̀ pẹ̀lú full respect. Pọ́n wọn lé. Kò sí bó ṣe pọ́n ìyá rẹ àti bàbá rẹ lé tó tún wọn kọjá ẹ̀. Kí ló tó wá wí?
وقل لهما قولا كريما.
Èdè àpọ́nlé òun ni wọ́n máa pè fún wa. Máa pè èdè àpọ́nlé fún wa. Máa pè èdè àbùkù fún ìyá rẹ àti bàbá rẹ. Àwọn ni wọ́n bí ọ ló fi ń jẹ́ Bukhari Musa. Àwọn ni wọ́n bí ọ ló fi ń jẹ́ ìmáàmù àgbà fún gbogbo òlu. Àwọn ni wọ́n bí ọ ló fi ń jẹ́ Mufasiru gbogbo òlu. Àwọn ni wọ́n bí ọ ló fi dẹni tí ń lọ tílẹ̀ ń rọ́ ọ̀ ń bọ̀ ilẹ̀ ń rọ́. Ọlọ́run sì tún dára. Wọ́n bí ẹlòmíì kò ní láárí. Wọ́n bí ẹlòmíì wọn ò jẹun ẹ̀. Wọ́n ń wò ó, wọn ò sì jẹun ẹ̀.
Ṣe wàhálà lásán.
Sọ wà pé kí wèrè ó ṣiṣẹ́ ni wèrè tó bára alẹ̀ wò wò mo ti bẹ̀rẹ̀ roundabout. Ebe nìkan ló bí ìyá rẹ̀ bí kò sì jẹun ẹ̀, bàbá rẹ̀ bí kò sì jẹun ẹ̀. Wọ́n ọmọ ìyá mi tó wá sí kókó lọ ńlá máa tọ́jú owó ìyá rẹ̀ àti bàbá rẹ̀ sọ́tọ̀ máa fún wa. Wọ́n ọmọ ìyá mi tó wá sí bá gbẹ̀ ní ọ́ dàpọ̀ ọ̀dọ̀ owó rẹ̀ ẹ tọ́jú wọn ẹ jọ. Náà.
واخفض لهما جناح الذل من الرحمة.
Gbogbo òpó yòówù tó lè wà, ọba àjẹ pírẹsidẹ́ǹtì, ọlọ́ni kò sí tó kan pírẹsidẹ́ǹtì pẹ̀lú ìyá rẹ̀ àti bàbá rẹ̀ o.
Ọba òfin wa wà fílẹ̀ máa yà náà àtúnlẹ̀ mí rahma. Ọ̀pá gbogbo tọrọ jẹun ọ̀pá pọ̀ sún ó fi máa bá wọn sọ̀rọ̀. Ẹ̀ ráwọn ọba ni èyí tó bá ní ìyanu wọn, wọ́n mọ̀ pé ìyá rẹ̀ ní ìyá ọba. Bẹ́ẹ̀ yìí ti ń kúnlẹ̀ bọ́ba tí gbogbo yìí ò lè wojú ọba wọn, òun náà wà á wọnú káà lọ lọ́ba, yọ lọ kúnlẹ̀ fún ìyá rẹ̀, yóò kì í. Kò tó bẹ́ẹ̀ torí kọjọba kọ́ máa kúnlẹ̀ fún ìyá tóbi yóò wọ náà àtàbà tó lóun jẹ. Ọba wo ni àná? Torí náà ẹ̀yin tẹ́ ẹ bá ń bẹ yín, ẹ̀yin tẹ́ ẹ máa value parents, ẹ̀ ráyé wá o. Ẹ lọ́ máa value parents látòní. Òbí tó bíyàn bẹ́ẹ̀ bá rí dùnú wọn, ẹ̀ lè rí dùnú Ọlọ́run. Bí wọ́n bá ń bínú lórí ẹ̀tọ́, Ọlọ́run ó yìí tún sọ̀pọ́ọ̀tì wọn. Ìbínú náà wà lágbára, Ọlọ́run ló fi tiẹ̀ kú. Bí wọ́n bá sì ń rí ìyọnú rẹ tó Ọyọ tí wọ́n ń ṣàdúrà pé Àlàbí, Ọlọ́run ọmọ ṣe tó dáa fún ọ, àwọn ọmọ rẹ ti jíṣẹ́. Ọlọ́run bí ti ń ṣàdúrà ni dọ́bùlà àdúrà ni ọ̀jẹ̀ tó lémi Ọlọ́run ti fi ń kún.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Ọlọ́run ní wàá mọ̀tọ́ ọ̀bá wa máa rú àdúrà tó máa ṣe. Ọlọ́run wa ń kọ́ ẹ̀dá ládùúrà tí ó máa ṣe. Ọlọ́run ní wàá mọ̀ wà kú máa wá wí báyìí.
ربي ارحمهما
Ọlọ́run ọba mi o. Bá ń ṣàánú àwọn méjèèjì.
كما ربياني صغيرا.
Báwọn náà ti ṣàánú mi ńgbà tí ń bẹ kéke. Wọ́n mọ̀ báyà mú kókó ńlẹ̀ báyìí. Wọ́n fẹ́ kọ́ ọmọ yẹn tẹ kọ́ bọ́ bá a ṣubú. Tọ́ba wáyà àwọn náà ń bọ̀ wá dàgbà tẹ́jọ́ máa lọ, ìwọ náà máa wá sa òkò ń padà fún wọn. Nítorí wọ́n bá lè tẹ̀ tó lè jẹ́ kó wọ́n fẹ́ ṣubú, ó mú kó lójú ọ̀nà fún wọn. Èyí tó bá jẹ́ ọmọ rí ni o. Ọmọ mi ń bẹ lẹ́kọ̀ọ́ kọ̀ wálé mọ́. Kí làwọn alájà jẹ, kí làwọn Alájì jẹ nínú abúlé tó fi wọ́n sí kọ̀ọ̀kan. Àbújá tó gbọ́ pé wọ́n kú ló tó wálé, ọwọ́ lọ kọ́ báàgì kan bíi tàwọn Saheed Òṣùpá. Kò sí nǹkan kan rí, kò sí nǹkan rí nínú báàgì tọkọ o. Akínní wọ́n yìí náà lọ́pàá lẹ̀ mọ́ síbẹ̀, kíní igbó yìí náà wọ́n kó bẹ̀. Àti gbogbo kíní tán mú láyé nísìnyí, gbogbo ẹ̀ lọ́pàá lẹ̀ mọ́ síbẹ̀. Ọba adébi wọ́n gbé yà sí inú ilé. Ọlọ́run ẹ dákun, ẹja rán àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ o, ká kọ́ wọn lẹ́kọ̀ọ́. Èkó ló ti lọ gbogbo ìgbésí ayé, ọwọ́ lọ mú òun ó ṣe yàkìtì wálé lọ́kùnrin. Àwa ni bóná gbé wọn sí wọn nínú yàrá ọ̀kankan òní wá wọlé. Alájà alájà ẹwẹ́ tó ti rí ya láti fi 25 years tó ti fojú kàyà tó dẹ̀jẹ̀ sí lórí. Ẹ̀wọ̀n kan bóòlù ti fẹ́ bá Ọlọ́run, bóòlù ti fẹ́ káàárín ìwà àtọlọ́run orí. Àwọn méjèèjì dọwọ́ wa. Àlẹ́ ìbá lọ dá ọ̀rọ̀ lẹ̀ lẹ́nìí torí pé mo rí pé àlẹ́ ìbá ní ìyá láyé, ó sì ní bàbá láyé. Bẹ́ẹ̀ báyìí kọsẹ̀ lára àwọn méjèèjì, Olúwa rẹ̀ kọsẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn kọsẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá lọ dì má ká bàbá yìí pé wọ́n Ọlọ́run, ìyá mi tí mo bú, àwọn ọmọ wa túbà, Ọlọ́run ní fèrè jìn ọ́. Àfitọ́ lọ bá ìyá wọn, ìyá wọn ni mo fèrè jìn ọ́. Ìgbà wọn lọ́lọ́run tó fèrè jìn ọ́. Kàábà ò lè fèrè jìn ọ́. Kàábà ò lè fi nǹkan kan pẹ̀lú tí kọ́dà ò lè búra pẹ̀lú kàábà. Ẹ̀yin tẹ́ ẹ máa purọ́ tẹ́ ẹ tẹ́ mo búra pẹ̀lú kàábà, irọ́ lẹ̀ ń bú, kìí ṣe búra. Bájẹ́ mo gbé ọmọ ra ìwọ́tọ́ Ọlọ́run bá bùn mímọ́. Ẹ àkúrọ́ fún yín, mo búra pẹ̀lú bẹ́ẹ̀tìlà àti irọ́ ni. Ilé ni bẹ́ẹ̀tìlà àti ilé Ọlọ́run. Ọlọ́jà nẹ́bí ó tètè sọ kalẹ̀ pé man kana yahlif falyahlif billah. Ẹ̀ńtọ́ bá búra kó búra pẹ̀lú Ọlọ́run. Kọ́dà ìwọ́n tó sọ pé bàdá mo búra pẹ̀lú ọkọ̀ ànábì, irọ́ lọ pa ó búra. Èèyàn là nábì, èèyàn bíi mi. Ànábì náà lọ ọjà, bẹ́ẹ̀ náà ti lọ ọjà, àwọn ànábì lọ ọjà. Ìlọjà wọn ní Kùránù fi ní wàkọ́ọ̀lù mọ́lẹ̀ haza rasuli. Nígbà wọn fi àtàkì ànábì, àwọn kèfèrí wọn ni mọ́lẹ̀ haza rasuli, irú òjíṣẹ́ wọn lè ya'kulu ta'ama wíbẹ̀.
يأكل الطعام.
Ń jẹun, ẹ̀sìn ló jíṣẹ́ ni. Ẹ̀bà ni wọ́n tẹ̀ ń bẹ̀ wọn àtẹ̀fọ́ ọgbẹ́ ẹ̀gúsí làwọn náà ń pín wọn mì.
Ní jẹun. Wọ́n ní kọ́dà.
ويمشي في الأسواق.
Wọ́n yẹ ṣe fílẹ̀ àsìwákì ń lọ ọjà, à ń rí lọ́jà, à ń rí lọ́jà. Wọ́n yẹ ṣe fílẹ̀ àsìwákì lawla unzila ilayhi malakun fayakuna ma'ahu nazira. Àwọn tó bá ṣe bá òjíṣẹ́ ni èyí ṣe tọ́lọ́wọ̀n sọ màláìkà kankanlẹ̀ fún kọjá ni tí ọmọ ránṣẹ́, kọ́mọ́sí pé òun náà ni ọmọ lọ́jà, kọ́mọ́sí pé òun náà ni ó tún máa ara gàrí, kọ́mọ́sí pé òun náà ni ó tún máa wọ́jà wàrà ráìsì. Ẹ wo tó ń sọ sáà nẹ́bí. Ẹ sì pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Torí náà ọ̀dọ̀ ọwọ́ rẹ̀ àlébá, tọ́jú bàbá dáadáa, tọ́jú ìyá dáadáa. Gbogbo gàrú tó máa bá jẹ́, gbogbo alágbára tó máa bá jẹ́, gbogbo yín bọ̀ ilẹ̀ ń rọ́ tó máa bá jẹ́, ha báwa méjèèjì bá ń bẹ lọ́wọ́ ẹ̀ abẹ́yọ kan kó tètè kó wà àlìjánnà látara wọn ni, torí pé ìgísẹ̀ wà àlìjánnà wá wà. Ẹlòmíín sì ń gbàwẹ̀, ń lọ ájì, ń ṣe gbogbo ẹ̀, àárín òun àti ìyá rẹ̀ ọ̀dọ́ gbangba tí a fi kúrò láyé, bóòlù ti fẹ́ ṣe wájú Ọlọ́run. Bẹ́ẹ̀ bá mọ̀rú ẹni bẹ́ẹ̀ kéèyàn lọ fún pé ẹ̀sà ẹ má wulẹ̀ gbàwẹ̀ mọ́, ẹnu wọn bá yín tẹ̀ bá. Mo sì gbọ́ pé ẹ ti sanwó mọ́ká, ẹnu wọn bá yín kówó padà. Wọ́n á gbé kí ló dé wà ní ẹ̀yìn àtàlájà tí wọ́n fi kúrò láyé, ǹjẹ́ bá wọn sọ̀rọ̀? À ìjà tó lé ní ọjọ́ dá sí wọn. À ẹ bá wulẹ̀ lọ mọ́gà, kí ẹ lọ sí mọ́gà, ẹ ti borí sàn yá àná mọ̀ straight ẹ lọ sà. Ọ sọ bẹ́ẹ̀ fún ẹ lọ yá àná mọ̀ straight. Ìyá ìyá à lọ́n bá ń kẹ́ ya mi bá ń gé.
Amina.
Lọ́n bá ń kẹ́ bá ń gé.
Amina.
Kí n tó wá sọ